Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣíṣe iṣẹ́ fún Ọlọ́run. Àkọ́sórí wa la rí nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 28. Nígbà náà ni wọ́n wí fún wọn pé, kí ni àwa ó ha ṣe kí a lè ṣe iṣẹ́ Ọlọ́run? Jòhánù orí 6 ẹsẹ̀ 28. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Hébérù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 14. Ṣùgbọ́n olùfẹ́, àwa ní ìgbàgbọ́ ohun tí ó dára jù bẹ́ẹ̀ lọ ní tiyín àti ohun tí ó faramọ́ ìgbàlà bí àwa tilẹ̀ ń sọ báyìí. Nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe. Àwa sì fẹ́ kí olúkúlùkù yín kí ó máa fi irú àìsinmi kan náà hàn fún ẹ̀kún ìrètí títí dé òpin, kí ẹ má ṣe di onílọ́ra, ṣùgbọ́n aláfarawé àwọn tí wọ́n ti ipa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Nítorí nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Ábúráhámù, bí kò ti rí ẹni tí ó pọ̀ ju òun láti fi búra, ó fi ara rẹ̀ búra. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítòótọ́ ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbí sí i èmi ó mú ọ bí sí i. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí mo di àtúnbí ní ìjọ Ìràpadà Ọlọ́run, a kò pe àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìjọsìn ní òṣìṣẹ́. Ọmọ Ọlọ́run ni à ń pè wọ́n. Ìdí wà fún èyí. Nígbà tí ọmọ Ọlọ́run bá dé ilé bàbá rẹ̀ tí ó sì rí i pé àwọn nǹkan kò rí bí wọ́n ṣe yẹ láti wà, ohun tó bójúmu ni pé yóò ṣe wọ́n bó ṣe tọ́. Àmọ́ ṣá, tí àlejò bá wá sí ilé yẹn kan náà, yóò kàn rọra wá ibi tó lè jókòó ni, á sì wà níbẹ̀. Tí o bá rí Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá rẹ, nígbàkúgbà tí o bá dé ilé rẹ̀, wàá ṣe ohunkóhun tó lè mú kí nǹkan lọ gerege níbẹ̀. O kò ní lọ sí ilé bàbá rẹ tí kò sì ní kàn ọ́ bí ibẹ̀ ṣe rí àti bí a ti ṣe tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni ó wà nínú jíjẹ́ òṣìṣẹ́ ní ilé Ọlọ́run. Ọ̀kan nínú wọn ni a sọ nínú ìwé Tímótì kejì orí 2 ẹsẹ̀ 6. Àgbẹ̀ tí ó ń ṣe làálàá ni ó yẹ láti kọ́kọ́ mú nínú àwọn èso. Nítorí ó jẹ́ àgbẹ̀, ẹni tó ń tọ́jú ilẹ̀ tó ń mú èso wá fún gbogbo ènìyàn, ìwọ ni wàá kọ́kọ́ jẹ nínú èso náà. Lọ́rọ̀ mìíràn, nígbà tí o bá ṣiṣẹ́ láti mú kí nǹkan lọ gerege, wàá jẹ́ ẹni àkọ́kọ́ láti gbà nínú ìbùkún àti ìyanu tó bá ṣẹlẹ̀ níbi ìsìn náà. Kò sí ẹni tó ṣiṣẹ́ fún Ọlọ́run láì gba èrè. Hébérù orí 6 ẹsẹ̀ 10 sọ gbangba pé nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì tún ń ṣe. Ọlọ́run kò ní gbàgbé láéláé Iṣẹ́ tí o ṣe láti inú ìfẹ́ fún un. Ọlọ́run kéde nínú ìwé Lẹ́fítíkù orí 19 ẹsẹ̀ 13 pé a kò gbọdọ̀ fi owó ọ̀yà alágbàṣe kankan dùn ún. Ṣé o rò pé kò fún ọ lérè tí o ṣiṣẹ́ fún tààrà? Àwọn owó ọ̀yà rẹ tí o bá ṣiṣẹ́ fún jẹ́ ààbò, ìpèsè, ọkàn tó yè kooro, ìdáǹdè, ìdáhùn kánkán sí àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn. Nígbà tí ó dára fún ìjọ láti gba àwọn kan láti sanwó fún akọ́ṣẹ́mọṣẹ́ láti ṣe àwọn ohun kan, èmi sábà máa ń sọ fún àwọn ọmọ ìjọ tí wọ́n máa ń rankankan lórí iye tí wọ́n fẹ́ gbà fún iṣẹ́ tí ìjọ bá gbé fún wọn wípé kí wọ́n má retí ohunkóhun lọ́dọ̀ Ọlọ́run mọ́, nítorí wọn kò lè gba owó lẹ́ẹ̀mejì fún iṣẹ́ ẹyọ kan. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ìjọ, ní kété tí o bá ti yarí láti gba owó fún iṣẹ́ tí ò ń ṣe nínú ìjọ, o ti sọ ara rẹ di alágbàṣe nínú ilé rẹ̀, o kì í ṣe ọmọ mọ́. Kókó ẹ̀kọ́ yìí, èrè ńlá wà fún ẹni tí ó bá ń ṣiṣẹ́ fún Ọlọ́run pẹ̀lú ìfẹ́. O kò lè gba owó ọ̀yà fún iṣẹ́ ẹyọ kan lẹ́ẹ̀mejì. Nítorí náà rántí, nígbà tí a bá gbé iṣẹ́ fún ọ nínú ìjọ, ṣé alágbàṣe ni ọ́ ni àbí ọmọ Ọlọ́run ni ọ́ tàbí àlejò tilẹ̀ ni ọ́ ní ilé rẹ̀? Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 16 àti orí 17. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.